Ẹ jẹ́ kí n máa kí yín, kí n máa kí yín kú déédé àsìkò yìí níbi gbogbo tí ìkànnì Awíkonko Tẹlifíṣàn dé fún tòní. Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, ṣe dáadáa ni mo bá yín. Èmi tí ẹ mọ̀ pé ẹ wà dáadáa nítorí èmi náà wà bí ẹ̀wà, àjọmọ́ ọbẹ̀ ni ọ̀bẹ ní bẹ̀ṣù. Àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ìròyìn Awíkonko Tẹlifíṣàn ló ń dé sójú ìwòran yín lónìí, ọjọ́ Ẹtì, ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2025. Ọmọdásọ́lá Ìfúnníyì lóníròyìn. Bíṣẹ́ ò pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Òya ẹ̀gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìdúnàdúrà pẹ̀lú agbébọn jẹ́ ìwà ọ̀dàlẹ̀ sọmọ Nàìjíríà. Kò síbi tó ti so èso rere rí lágbàáyé, àbámọ̀ ló ń gbẹ̀yìn rẹ̀. Àwọn aṣòfin kan ni wọ́n yarí bẹ́ẹ̀. Ìròyìn ayọ̀ leléyìí o, akẹ́kọ̀ọ́ 50 wọ́n ti sá wálé lákàtà ajínigbé nínú 315 akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Niger. Àwọn gómìnà gúúsù Nàìjíríà wọ́n ṣe ìpàdé nípínlẹ̀ Ògùn. Ẹ ó gbọ́ àbọ̀ ìpàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, ìyàwó ilé kan parọ́ mọ́ ọkọ rẹ̀ pé ó bá ọmọ wọn obìnrin lò pọ̀, ọ̀rọ̀ bá bẹ́yìn yọ. Olúgbòhùn ni wọ́n fi bá ìyàwó mi sọ̀rọ̀, wọ́n ti rá níyè kó tó di pó tẹ̀lé wọn, kì í ṣojú lásán, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lẹ́ẹ̀tì mọ bó ṣe ṣẹlẹ̀ gan-an. Ní báyìí, ẹ jẹ́ ká kán lu agbami ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn aṣòfin kan nílé ìgbìmọ̀ aṣojúṣòfin wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ìjọba Tinubu lórí ìlànà tó ń gbà kojú ìpèníjà ètò ààbò tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra. Àwọn aṣòfin náà láti ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọminú lórí ìpèníjà ààbò tó ń fojoojúmọ́ peléke sí i àti bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń wà ní inú fu àyàfu lójoojúmọ́. Àtẹ̀jáde kan tí wọ́n fi léde lọ́jọ́rùú ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìlànà tí ààrẹ ń gbà kojú ìṣòro ààbò, tí wọ́n sì ní ààrẹ kò ṣe ojúṣe rẹ̀ bó ṣe yẹ. Ṣáájú níbi ìjókòó ilé tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun, àwọn aṣòfin ọ̀hún wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí ìpèníjà ààbò Nàìjíríà, tí wọ́n sì rọ ààrẹ orílẹ̀-èdè yìí láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ìpèníjà ọ̀hún. Àwọn aṣòfin tí wọ́n kó ara wọn jọ náà bu ẹnu àtẹ́ lu bí ìjọba ṣe ń bá àwọn agbébọn jíròrò lórí ìkọlù tí wọ́n ń ṣe. Lára àwọn aṣòfin náà ni Mohammed Soba láti ẹkùn ìwọ̀ oòrùn àríwá, Zakari Mohammed láti àárín gbùngbùn àríwá, Ọlásùpọ̀ Abíọ́dún láti gúúsù ìwọ̀ oòrùn, Sadiq Ibrahim láti ìlà oòrùn àríwá, Uko Nkole láti ìlà oòrùn gúúsù àti Bassey Ẹwà láti àárín gbùngbùn gúúsù orílẹ̀-èdè yìí. Wọ́n wòye pé ṣíṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn agbébọn ó jẹ́ ìwà ọ̀dàlẹ̀ sáwọn èèyàn Nàìjíríà nítorí wọ́n ń bá àwọn ọ̀daràn jíròrò dípò kí wọ́n fi òfin gbé wọn. Wọ́n ní kì í ṣe irú àsìkò yìí táwọn èèyàn Nàìjíríà ń sunkún tí wọ́n ń pè fún ààbò tó péye ló yẹ kí ìjọba máa bá àwọn tó jí àwọn ọmọ wọn gbé, tí wọ́n ń ṣe ìkọlù sáwọn obìnrin láìbìkítà, tí wọ́n sì ń da ọ̀pọ̀ ìlú láàmú ló yẹ kí ìjọba máa bá jíròrò. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìkọlù tó wáyé ní Kano, Kwara, Kebbi, Niger àtàwọn ìpínlẹ̀ míì, àwọn aṣòfin náà ní níṣe ni ìjọba dákẹ́ tí wọ́n sì ń gba ọ̀nà ẹ̀yìn láti máa bá àwọn ọ̀daràn ṣèpàdé. Wọ́n ní kò sí orílẹ̀-èdè tó ń ṣiṣẹ́ bó ṣe yẹ tó máa bá àwọn ọ̀daràn ṣe ìdúnàdúrà. Kò sí ibi tí bíbá àwọn agbébọn jíròrò ti so èso rere rí káàkiri àgbáyé. Ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè tó ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń kábàámọ̀ nígbẹ̀yìn. Wọ́n tẹ̀síwájú pé lórílẹ̀-èdè Colombia, ìjíròrò tí ìjọba bá àwọn ikọ̀ Revolutionary Armed Forces ṣe ló mú àlékún bá ìjínigbé láti fi máa béèrè owó, tó sì tún fún àwọn ikọ̀ náà ní agbára sí i. Wọ́n ní lórílẹ̀‐èdè Afghanistan, ààyè tí wọ́n fi gba àwọn Taliban tó fi mọ́ pípààrọ̀ àwọn ẹlẹ́wọ̀n ló fi ààyè gba àwọn ẹgbẹ́ náà láti gba ìjọba orílẹ̀‐èdè náà. Àwọn aṣòfin náà ṣèkìlọ̀ fún ìjọba àpapọ̀ láti yàgò fún bíbá àwọn Agbésùmọ̀mí jíròrò àti pé ìgbésẹ̀ náà yóò túbọ̀ máa pọ̀n kún ìwà ipá tó ń wáyé ọ̀hún. Wọ́n ní ìjọba sọ pé àwọn kò kájú òṣùwọ̀n ni tí wọ́n bá ń ṣe èyí, tí wọ́n sì ń pè fún àlékún ìjínigbé àtàwọn ìwà ọ̀daràn míì tí kò sì ní jẹ́ káwọn aráàlú ní ìgboyà nínú ìjọba mọ́. Àwọn aṣòfin náà tẹpẹlẹ mọ́ pé iṣẹ́ àkọ́kọ́ ìjọba ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà nílò orílẹ̀-èdè tí àwọn ọ̀daràn yóò ti máa bẹ̀rù àwọn aláṣẹ, kì í ṣe èyí tí àwọn aláṣẹ yóò ti máa bẹ̀rù àwọn ọ̀daràn. Ẹgbẹ́ Ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà, Christian Association of Nigeria, CAN, ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé 50 akẹ́kọ̀ọ́ nínú àwọn tí wọ́n jí gbé lọ nílé ẹ̀kọ́ St Mary Catholic School, Papiri, tó wà nípínlẹ̀ Niger ti jàjàbọ́ lákàtà àwọn ajínigbé ọ̀hún. Nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ CAN fi síta lọ́jọ́ Àìkú, ọjọ́ 23 oṣù kọkànlá ọdún yìí ni wọ́n ti fìdí ìkóyọ náà múlẹ̀. Àtẹ̀jáde tí alága CAN, ẹni ọ̀wọ̀ Bulus Dauwa Yohana, tó tún jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà fi síta ló ṣàlàyé pé láàrin ọjọ́ Ẹtì sí Sátidé ni àwọn ọmọ náà rí ọ̀nà àbáyọ tí wọ́n fi sá wálé. Wọ́n fi kún pé wọ́n sì ti wà pẹ̀lú àwọn òbí wọn báyìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe tẹ̀síwájú, àwọn akẹ́kọ̀ọ́ tó ṣẹ́kù sí àkàtà àwọn ajínigbé báyìí ní akẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ 251, akẹ́kọ̀ọ́ girama 14 àti àwọn olùkọ́ 12. Alága CAN náà rọ àwọn èèyàn láti ṣe sùúrù kí wọ́n sì kún fún àdúrà sí i. Ó ní àjọṣepọ̀ ń tẹ̀síwájú láàrin ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí bí àwọn akẹ́kọ̀ọ́ tó kù sígbèkùn náà yóò ṣe gba òmìnira. Tẹ́ ò bá gbàgbé, òrugànjọ́ ni àwọn ajínigbé náà ya wọlé ẹ̀kọ́ náà lọ́sẹ̀ tó kọjá tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà wọgbó lọ. Ọjọ́rú ọjọ́ 26 oṣù kọkànlá tí a wà yìí ní ìpàdé àwọn gómìnà ẹkùn gúúsù Nàìjíríà wáyé nílé gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, nílùú Ìpẹ̀rù Rẹ́mọ. Ìpàdé ọ̀hún kò ṣẹ̀yìn ìṣòro ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, pàápàá ìjínigbé àti ìpànìyàn. Àpéjọpọ̀ àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àwọn ti gúúsù ìlà oòrùn àti gúúsù gúúsù ló péjú síbi ìpàdé náà. Bákan náà ni ìpàdé ọ̀hún tún kọ àwọn ọba aláyé níbi tí kálukú ti sọ̀rọ̀ lórí ètò ààbò, òṣèlú, ìdàgbàsókè àti ìfọwọ́sowọ́pọ̀ tó lè ṣẹ́gun ìpayínkeke tó ń wáyé lórílẹ̀‐èdè yìí. Lájọrí ìpàdé ọ̀hún, lẹ́yìn tí wọ́n bá Ààrẹ Bọ́lá Tinubu àti gbogbo ọmọ Nàìjíríà kẹ́dùn ìdojúkọ tó ń wáyé ni pé wọ́n fi ẹnu kò sí àwọn ìgbésẹ̀ kan tí wọ́n ní yóò gbógun ti ìṣòro ààbò. Lára rẹ̀ ni ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tí ọ̀pọ̀ aráàlú ti ń pè fún tipẹ́. Wọ́n ní ohun tó ṣe pàtàkì ni láti ní ọlọ́pàá ìpínlẹ̀ nítorí kò sẹ́ni tó lè mọ ilé ṣọ́ bí onílé fúnra rẹ̀. Ó sì ti tó àkókò kí ìjọba àpapọ̀ pín agbára yìí sí ẹlẹ́kùnjẹkùn. Àwọn gómìnà yìí fẹnukò láti máa dá iye kan tí wọn yóò bù fún wọn bíi ẹ̀dáwó ààbò. Wọ́n ní ẹkùn kọ̀ọ̀kan yóò máa dá tirẹ̀ bíi ìrànwọ́ àti àtìlẹ́yìn, kò sí fún nǹkan míì ju ààbò àwọn ẹkùn náà lọ. Wọ́n fi kún pé ìpàdé olóṣooṣù kan náà yóò máa wáyé pẹ̀lú àwọn olùgbaninímọ̀ràn lórí ààbò ni yóò sì máa rí sí èyí. Àwọn gómìnà yìí panupọ̀ pé ìbáraẹnisọ̀rọ̀ tó yá ó ṣe pàtàkì pẹ̀lú ìpèsè àwọn ẹ̀rọ ìgbàlódé tó lè mú kí àwọn ìpínlẹ̀ náà máa bá ara wọn sọ̀rọ̀ nípa ohun tó bá ń ṣẹlẹ̀, tí yóò sì tún fi kọ̀rọ̀ àti gbangba agbègbè wọn hàn. Wọ́n ló ṣe kókó kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní gúúsù kó ní àkọsílẹ̀ àwọn èèyàn bẹ̀ nípa ìforúkọsílẹ̀ tó péye. Wọ́n fẹnukò láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ National Identity Management Commission, NIMC, kí kálukú fi orúkọ sílẹ̀ bí ará ìpínlẹ̀ tó ń gbé. Bákan náà ni wọ́n fẹnukò láti ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ààbò àwọn ọlọ́dẹ ìbílẹ̀ àti àwọn fìjìláńtẹ́. Wọn láwọn yóò pèsè irinṣẹ́, nǹkan ìrìnsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún wọn.
Ìgbìmọ̀ gómìnà gúúsù náà sọ pé kí kálukú mójútó ohun tí àwọn èèyàn ń ṣe lórí ilẹ̀ àti bí ilẹ̀ ọ̀hún ṣe ń tó àwọn ènìyàn náà lọ́wọ́. Wọ́n ní iṣẹ́ àwọn ọba aláyé àti baálẹ̀ ní èyí láti bójútó. Wọ́n ní àjọṣepọ̀ gbọ́dọ̀ wà láàrin ìjọba àti àwọn olórí agbègbè láti rí i pé kò sí ìlòkulò ilẹ̀ bí àwọn tó ń wakùsà lọ́nà àìtọ́ tàbí àwọn iṣẹ́ míì tó lè fa ewu fún aráàlú. Ìgbìmọ̀ yìí ní òun ṣetán láti gbógun ti ìwakùsà lọ́nà àìtọ́ èyí tó ti fa ìṣòro fún àyíká. Wọ́n ní àwọn elétò tó ń rí sí àyíká kò ní gbẹ̀yìn nínú àbójútó náà. Wọ́n rọ àwọn gómìnà láti ró àwọn ọba aláyé àti ìgbìmọ̀ wọn lágbára nípa pípèsè owó fún wọn tí wọn yóò fi tún lè máa mójútó ààbò ìṣèlú àti àlàáfíà agbègbè wọn. Níparí ohun gbogbo, wọ́n fẹnukò pé àwọn nígbàgbọ́ nínú Ààrẹ Tinubu, wọn ló kájú ẹ̀, ó sì kú ìfọmọnìyàn ṣe bó ṣe ń kojú ìṣòro ààbò. Àwọn gómìnà náà ṣèlérí àtìlẹ́yìn wọn fún ààrẹ pẹ̀lú. Lára àwọn gómìnà tó wà níbi ìpàdé náà ni Bíọ́dún Oyèbámijí ti ìpínlẹ̀ Èkìtì, Peter Mbah ti ìpínlẹ̀ Enugu, gómìnà ìpínlẹ̀ Ebonyi Francis Nwifuru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọba aláyé bíi Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, Ọba Ajíbádé Gbádégẹṣin, Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ àtàwọn míì náà kò gbẹ́yìn níbi ìpàdé náà. Ọ̀rọ̀ ti padà bẹ́yìn yọ fún ìyàwó ilé kan ní ìpínlẹ̀ Enugu, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Chisom, tó fi ẹ̀sùn kan ọkọ rẹ̀ pé ó bá àwọn ọmọ wọn obìnrin méjì lò pọ̀, tí ẹ̀sùn náà sì padà já sí ìpùrọ̀mọ́ni lásán. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Enugu, SP Daniel Ndukwe, ṣàlàyé pé Chisom fi ẹ̀sùn ìfipá bá àwọn ọmọ tí ọjọ́ orí wọn jẹ́ ọdún 5 àti 3 lò pọ̀ kan bàbá àwọn ọmọ náà, Osioma Okonkwo. Èyí ló fà á tí àwọn ọlọ́pàá fi mú bàbá náà sí àhámọ́, bó tilẹ̀ jẹ́ pé ó ń sunkún kíkorò nínú fídíò tí wọ́n ti mú un pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́. Ó ní òun kò ṣe ohun tí ìyàwó òun fi ẹjọ́ rẹ̀ sùn fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí lẹ́yìn tí wọ́n ti gbé ọkùnrin náà jù sí àhámọ́. Ìwádìí náà ló sì jẹ́ kí wọ́n mọ̀ pé kò sí ẹ̀rí kan tó fẹsẹ̀ múlẹ̀ pé ẹni tó wà láhàámọ́ náà ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kàn án. Ìwádìí padà fìdí ẹ̀ múlẹ̀ pé àkóbá lásán ni ẹ̀sùn tí Chisom kà sí ọkọ rẹ̀ lẹ́sẹ̀. Alūkkóró ọlọ́pàá Enugu sọ pé ìwádìí àwọn fi hàn pé lọ́dún 2024 sí ọdún yìí tí Chisom fẹ̀sùn ìṣekúṣe náà kan ọkọ rẹ̀ ló ti fúnra rẹ̀ kó àwọn ọmọdébìnrin ọ̀hún lọ sí ìpínlẹ̀ Imo láti Enugu. Àwọn ọmọ náà kò sí lọ́dọ̀ bàbá wọn lásìkò tí ìyá wọn fi ẹ̀sùn kan bàbá wọn yìí. Bákan náà, àkọ́bí wọn tó jẹ́ ọkùnrin ọmọ ọdún 7 ó ṣàlàyé fún àwọn ọlọ́pàá pé ìyá àwọn ló kọ́ òun àti àwọn àbúrò òun obìnrin láti purọ́ mọ́ bàbá wọn. Lẹ́yìn tí ìwádìí ọlọ́pàá ti fi hàn pé irọ́ ni ẹ̀sùn tí Chisom fi kan ọkọ rẹ̀, wọ́n fi ọwọ́ òfin gbé òun náà. Wọ́n gbé lọ sílé ẹjọ́ májísrèètì ìpínlẹ̀ Enugu lórí ẹ̀sùn méjì tó rọ̀ mọ́ ìbanilórúkọjẹ́ àti sísọ ohun tí kò rí bẹ́ẹ̀. Láàrin àsìkò náà, Chisom gbìyànjú láti fi òpin sí ẹjọ́ náà tó ń lọ lọ́wọ́ àti ìwádìí ọlọ́pàá, ṣùgbọ́n wọn kò gbà fún un. Kóòtù fi ààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún un, wọ́n sì sún ìgbẹ́jọ́ náà síwájú. Ẹlúùlù rẹ̀ tó fàjò orí ara rẹ̀ òun ló fa òjò náà lé. Ọ̀gbẹ́ni Jimoh Lasisi, ẹni tó jẹ́ ọkọ Olúwamáyọ̀kún, òṣìṣẹ́ FRSC tí wọ́n pa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ikú aya rẹ̀ náà. Ọkùnrin náà sọ pé ìyàwó òun kì í ṣe ẹni tí wọ́n lè tàn lọ síbikíbi, ṣùgbọ́n ó ní olúgbòhùn ni wọ́n fi gbé Olúwamáyọ̀kún àti ọmọ òun kúrò nílé lọ́jọ́ tí wọ́n délé gbẹ̀yìn. Ó ní ìròyìn ìbànújẹ́ ló jẹ́ fún òun wípé ọmọ ọdún 10 tí kò tíì mọ ohunkóhun ni wọ́n tún padànù.
Ó dùn òun, ó ní ó dùn òun gidigidi. Olúgbòhùn ni wọ́n fi pe ìyàwó òun kúrò nílé lọ́jọ́ tó kúrò nílé ọ̀hún. Gbogbo nǹkan tó ń ṣe látìgbà tí wọ́n ti fi Olúgbòhùn náà pè é jáde ni kò mọ̀ rárá. Aṣọ kan ṣoṣo tó wọ̀ jáde lọ́jọ́ náà ló wà lọ́rùn rẹ̀ kó tó di pé wọ́n pa á. Ó ní ó fọ aṣọ ilé ẹ̀kọ́ Adéṣẹwà tí í ṣe ọmọ rẹ̀ tán ni ó sì tún lọ aṣọ ọmọ náà lọ́wọ́ kó tó di pé wọ́n fi Olúgbòhùn pè jáde kúrò nílé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ àwọn ti tẹ afurasí babaláwo tó lọ́wọ́ nínú ikú Olúwamáyọ̀kún, òṣìṣẹ́ FRSC ọ̀hún àti ọmọ rẹ̀ Ṣẹ̀wà. Ohun tí a gbọ́ ni pé alákòóso àgbà fún iléeṣẹ́ FRSC ẹkùn TS 11.1 nípínlẹ̀ Ọ̀ṣun, Lẹ́yẹ Adégbóyèga, àti alákòóso olùwádìí ni wọ́n ṣàbẹ̀wò sí ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Ibrahim Gotan. Níbi ìpàdé náà ni ọ̀gá ọlọ́pàá ti ṣàlàyé wípé ọwọ́ àwọn ti tẹ afurasí babaláwo náà nílùú Ìlókò Ìjẹ̀ṣà, tó sì láwọn ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ọ̀gá ọlọ́pàá náà jẹ́ kó di mímọ̀ pé babaláwo náà ti ń ṣe ìrànlọ́wọ́ fún ọlọ́pàá lórí ìwádìí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí Gotan ṣe ṣàlàyé, ó ní ọ̀gá àgbà lẹ́ka iléeṣẹ́ wọn tó ń rí sí ọ̀rọ̀ ìjínigbé ti sọ pé bí Olúwamáyọ̀kún àti ọmọ rẹ̀ ṣe pòórá nílùú Abẹ́òkúta kò ṣẹ̀yìn ọ̀rẹ́kùnrin rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor. Ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀gbẹ́ni Victor náà fìdí rẹ̀ múlẹ̀ pé òun pẹ̀lú babaláwo náà jọ ń dúnàádúrà nílùú Ìwòye Ìjẹ̀ṣà, ìpínlẹ̀ Ọ̀ṣun, kó tó di pé tọmọ tìyá náà di àwátì. Kélédùà ó máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa. Èṣù bí èèyàn, èèyàn bí èṣù, ká má bá wọn dòwò pọ̀. Tó oníyan ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́, ẹ ṣeun, ẹ kú àìbínú. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Ìkànnì Awíkonko tẹlifíṣàn la ti ń kàn sí yín. Ọmọdásọlá Ìfúnníyì lóníròyìn. Ó dìgbà kan ná, ire o.